Ó sì mẹ́wàá. Hello, sorry sir.
Please, oh, let me.
Ẹ má ṣubú, ẹ má ṣubú o. Straight, straight, oya, move, move, move. Hello, move back, move back, move back. Ẹ jọ̀ọ́. Hello, ya sí kàbẹ́.
Òfin méjì ni wọ́n fi wọ́n fọwọ́ microphone yẹn. Ẹ tó bá ti mọ January to ẹ máa bọ̀ níwájú ọkùnrin, ẹ máa bọ̀ January to ẹ máa fẹ́ ọkàn 100,000 ní ẹ máa ń ta ẹ kéré ni ọlọ́dún wa kéré ni. Máa ro sọ fẹ́ kó wà nínú ìsìnkú owó iṣẹ́ sọ fún ẹ. Ọkùn ẹ má fọwọ́ kọ mic, ẹ lè má kọ́ lórí ẹ kà fún wa ní January to December. Ṣé ká gòkè kó má dàbí èrò ẹ gòkè kọ́ lè rí.
Ìbílẹ̀ Malam.
Ṣó ti mu, ṣó ti mu, ó ti mu.
I'm not snapping, I'm doing video.
Okay, okay.
My brand ni. Let's use you. Yeah. Okay, yeah, let's go.
Yeah, go.
My brother! Very fine.
Oníjàgbá burúkú yẹn. Ìjọ burúkú ní background. Bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ní nǹkan.
Ọlọ́run ṣe é délé bọ́ sílẹ̀ bí à. Ohun tí mo ti bá orí bàbá. Dédé gbà yẹn ni wàrà bá túmọ̀ sí. Ló kàn sí. Ojú ọ̀nà tí ni wọ́n ní ẹ̀ẹ́dẹ́ ní ẹ̀. Ọ̀rọ̀ bá ló lè yọ. Ìjọba náà ti ṣe wa ó dájú èmi wọ̀n. Ohun tí kálukú